Ẹ má bínú pé àwa ọmọ ìran ọmọ aládé tí Elédùmarè tí ó dá dáadáa, àmọ́ àkóbá Nàìjíríà ó ti kó bá each and every one of us. Ó ti kó bá ọmọdé, ó dẹ̀ ti kó bá àgbàlagbà. Mo kàn tún ní kí n kàn sáré fi China Town ṣe rí láti ọdún tí àwa tá à ń pera wa ní Nigerians a lè create Nigerian town sínú Central London, but àwọn Chinese, àwọn ní opportunity láti ní ibi tí wọ́n ń pè ní Chinatown. And Chinatown tí ẹ̀ ń wò yìí, ó wà significant sí àwọn ìran Chinese, but àwa nísìn, nígbà tó jẹ́ pé ìlú onílùú ni àwa ń claim pé Nàìjíríà ni wá, kò jẹ́ ká ní this kind of place tí a lè pè ní Yorùbá town. Tó bá jẹ́ pé a ti dá dúró gẹ́gẹ́ bí ìran látìgbà tí a ti ń sọ fún gbogbo ara wa pé àwa ní ìlú tí ó ti ń wá sí UK. I'm talking about as far back as almost 70 years ago. But unfortunately, sori, hello, how are you? How are you? How are you? How are you? Sori ère tó gbé sí ẹnu ọ̀nà. Bó bá já wa nísìn la fi ère síwájú restaurant ilẹ̀ Yorùbá, a máa sọ pé, "Ee, kí ni ère yìí ṣe? Irú ère wo leléyìí?" Nǹkan kan, nítorí pé gbàtà value culture wa, ṣèbí ẹni tó bá value culture ẹ̀, àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Ẹ má bínú pé Kóìkì tún padà wá ẹ, torí ta bá rí àwọn nǹkan kan báyìí lára àwọn àpèjúwe ara àwọn ìdí tí a fi ń sọ pé hello, hello, tí a fi ń sọ pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Chinatown ni wọ́n ń pè bí. Àbọ̀rọ̀ mòye yín nísìn. Ìwọ wo, ṣé ẹbọ lélẹ́yìí tó fi sẹ́nu ọ̀nà ni pé tá a máa fàyàn wọlé láti wá jẹun? No, culture wọn ni. Àbọ̀rọ̀ mòye nísìn. Ibi tí àwa ti lose identity wa nìyẹn, torí pé tó bá jẹ́ pé ọ̀dọ̀ tiwa nísìn, kíákíá láti máa transmit ẹ̀, láti máa sọ pé, à, èmi ò lè jẹun ní restaurant Koiki Media o, nítorí pé ó gbé òòṣà síwájú restaurant ẹ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ṣé wá rí i pé ẹsẹ̀ ẹ̀ kò dúró níbí báyìí? Ẹsẹ̀ ń pasẹ̀ ni, gbogbo wọn ló ń wọlé. Àwọn náà ní culture tiwọn, wọ́n wá ní èdè, sórí pé èdè ni wọ́n fi ń kọ gbogbo ọ̀rọ̀ oúnjẹ tó máa tà, sórí pé èdè ni language, ó wà very very important. Wọ́n wá translate náà sí English, nítorí pé àwa kan tí a gbọ́ èdè wọn, àwọn Japanese lè ní sórí ẹni bá wa fẹ́ gẹrun òun lélẹ́yìí, wọ́n kọ́ ní èdè wọn, torí pé wọ́n kọ́ ní èdè wọn, wọ́n kọ́ ní èdè. Lẹ́yìn ìgbà tó kọ́ ní èdè, wọ́n tún wá kọ́ ní English. Wàá rí pé lókè wọ́n sọ pé men hair wash and blow dry, ìyẹn £17. Men cut, wash and blow dry, ìyẹn £23. But ìntọ́ kọ́kọ́ kọ́ lókè yẹn, èdè ni wọ́n fi kọ́. Sórí wọ òmùgọ̀ ni wọ́. Èdè wo ní Nàìjíríà? Èdè wo ní Nàìjíríà ń sọ? Sórí pé èdè ṣe kókó, ó ṣe pàtàkì. So àwa ti lose the plot nígbà tí a value èdè wa, because o kọ́kọ́ gbọ́dọ̀ value èdè ẹ. O ní language. Nàìjíríà ò lédè. A dẹ̀ ń sọ fún yín pé Nàìjíríà ò ní èdè. Sórí pé nísìnyí, sórí pé èdè wọn òun ni wọ́n fi ń communicate. Èmi ò mọ tó jẹ́ nísìn, but wọ́n máa translate ẹ̀. Sórí pé ibi tá a fi ń sọ fún gbogbo wa ni pé a ti lose identity wa, identity wa ti sọnù, torí pé ìgbà tá a value èdè wa, ẹ má ẹ stop speaking in vernacular, stop speaking in vernacular, òun ló kó bá gbogbo wa báyìí nísìn. Stop speaking in vernacular.
Èdè èèyàn ni wọ́n fi ń represent èèyàn níta. Gbogbo àwọn tó wá sí bíbáyìí nísìnyí, kódà ó bá jẹ́ òyìnbó, wọ́n kọ́kọ́ fi èdè wọn, èdè sórí èdè ṣe pàtàkì. Bó ṣe kọ́ ní èdè, wọ́n tún wá kọ́ ní pork and vegetable dumpling eight, ó máa cost ẹ ní £9.80. Oúnjẹ ò cheap níbí o. The next one, wọ́n ní prawn with chive and egg dumpling, £9.80. But èdè ni wọ́n kọ́kọ́ fi kọ́ òmùgọ̀, torí pé ta bá ń sọ fún yín pé ta bá gba country wa, kò mí pé àwọn but ta ló fi wá Nàìjíríà nísìn? Ṣọmọye èèyàn tó dé láti wá fún coronation ní King Charles the Three lẹ́ni? Èdè ṣe pàtàkì. Kò mí pé torí pé àwọn Chinese yìí nísìn wọ́n wá wà ní UK, wọ́n wá sọ èdè wọn nù. Tó bá lọ sí Nigerian restaurant nísìn, kò wọ́n fi Yorùbá kọ oúnjẹ wọn. Lọ sí 805, English nìkan ló fi kọ́, because n tí British sọ fún wa nìyẹn. British ní ká máa lo English, but àwọn eléyìí nísìn wọ́n ọgbà wọ́n keep èdè wọn. Ṣó wá rí ìwúlò èdè nísìn? Ṣó wá rí èdè? Ṣó rí pé culture, ṣó rí pé èdè yẹn àwa ti wá ṣe kí ni àti sọnù sórí? Ṣó wá tí wá rí pé wọ́n lo igi òun ló fi ń jẹun, nítorí pé culture wọn nìyẹn. Kò wá mí pé ẹni tó jẹ́ Muslim, ẹni tó jẹ́ Christian, wá ìwọ ló máa sọ pé Muslim ni mí, mo fẹ́ pork. Kò wá mí pé Muslim ni mí, rest ẹ rẹ àwọn náà ní wọ́n ní supermarket tiwọn tí wọ́n ti ń ṣe shopping. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣe fẹ́ ní làákàyè báyìí. Kí lẹ fẹ́ save nínú Nàìjíríà nígbà tí kò kí ń ṣe tiwa? Why tí a fẹ́ tọ́jú Nàìjíríà nígbà tó kì í ṣe tiwa? Koiki Media, bringing the world closer to your doorstep, and this is Chinatown. So ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn pé ẹ já kúrò nínú Nàìjíríà, because èdè wo ni Nàìjíríà ń sọ? Kí ni culture Nàìjíríà? British ló pè wá ní Nàìjíríà. Ìran Yorùbá ni wá, ìran Yorùbá ni wá. Sórí pé gbogbo ara ògiri wọn, èdè, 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 language. Kí ló ń pè ní èdè? Language. Sórí pé wọ́n ní Chinese restaurant, bọ̀ ní òkè ẹ̀ wọ́n kọ́kọ́ kọ èdè wọn ná, nítorí pé èdè yẹn wà very very significant. Èdè yẹn ní energy tí ó ń drive àdúgbò yìí. Kò sẹ́nì kankan tó bá wá sí UK tí kò ní wọ̀n ẹ́ pé kó wá sí Chinatown. Ẹ gbọ́ mi yé? Kò sẹ́nì kankan tó máa wá sí United Kingdom. Ẹlòmíì dẹ̀ ti wà ní UK yìí nísìn, kò tí ì dé bíbá rí, nítorí pé ó ń fa gbùrù bó ṣe máa send owó wá sílé, bó ṣe máa ṣiṣẹ́ méjì mẹ́ta. So ibo ló ti fẹ́ ráyè wá sí Chinatown? Ìyẹn la ṣe ń sọ fún àwọn èèyàn wa pé má dá àwọn wèrè àǹtí ẹ lóhùn tó wà ní UK. Sórí pé nísìn èrè lọ gbé síwájú táyà nísìn. Èmi ò ṣe sọ pé èrè tí wọ́n gbé sí bíbá yìí o, ẹbọ ni o, nítorí pé ó ń fàyàn wá jẹun. Torí pé Golden Phoenix ni wọ́n pè nísàlẹ̀, àmọ́ èdè ni wọ́n fi kọ́ lókè. Àwa náà ní alphabet tiwa, a ní alphabet tiwa. So in tó ń wò yìí kò kí ń ṣe magic, kò kí ń ṣeré. Ọ̀rọ̀ Yorùbá Nation ń ṣe tá a máa fi fa yín, tá a máa sọ di àwàdà kẹ́ríkẹ́rì. Ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀rọ̀ tó ṣe pàtàkì nínú ìgbésí ayé àwọn generation tó ń bọ̀ ni. Sórí pé wọ́n ti sọ sí wọn pé Chinatown in London, kò sẹ́ni tí kò mọ bíbà yìí. Kí la wá ń tanra wa fún, ẹ̀yin ọmọ Yorùbá? Kí la wá ń parọ́ fúnra wa fún? Àtayébáyé, for 24 years tí mo ti wà nílùú yìí ní Chinatown ti wà, ó dẹ̀ ti ń bẹ kémi tó dé ìlú yìí. Kí ló dé pẹ̀lú gbogbo agbára tí Nàìjíríà ní tí wọ́n fún wa ní Nigerian town ní UK? Nítorí pé ẹnu wa àtàwọn Ìgbò òkò àtàwùsá, because tá a bá náà fẹ́ ṣe irú Nigerian town, àwọn Yorùbá lè náà fẹ́ dominate, Haúsá náà fẹ́ dominate, Ìgbò náà máa fẹ́. Kódà bí Ìgbò ṣe lágbára tó, kò tí ì sí Igbo town ní UK. Bá ṣe máa ń sọ pé hustler ni wọ́n, wọ́n penetrate market yìí, and our market yìí is a big market, is a very very big significant market. Sórí pé èdè, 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 language. Sórí pé wọ́n kọ bíbá nísìn Everwell Chinese medicine, bọ́ tó bá wo ohun tó kọ sí bíbá, wàá rí pé èdè ni wọ́n fi kọ́. Kí la ń parọ́ fúnra wa fún? Kí la wá fẹ́ máa para wa lórí Nàìjíríà, tá a wá fẹ́ máa lọ selection ọdún mẹ́rin mẹ́rin tí kò ní value kankan fún wa? Àwọn náà ní fruit tiwọn, wọ́n ní oríṣiríṣi nǹkan táwọn náà máa ń jẹ tí àwọn ọmọ ìlú wọn àtàwọn tó kì í ṣọmọ ìlú.
Ẹlòmíín like nǹkan tó ń jẹ níbí nítorí pé àwọn ní nǹkan tó dàbí medicinal. Gbogbo oúnjẹ tí wọn tó bá jẹ́ báyìí, ó máa dàbí medicinal ni. Sórí pé àwọn náà ní tá à ń pè ní okra. Kí ni a ṣe wá ń sọ pé Kóìkí òmò tó ń sọ? Ẹ jẹ́ ká ronú. Ẹ wo okra, okra lélẹ́yìí nísìnyí. Sórí okra lélẹ́yìí, àwa náà ní okra, ó níṣẹ́ tó ń ṣe lára. Ẹlòmíì nígbà ẹ mọ̀ jẹ́ okra, èèwọ̀ ni o. Ṣọ́ọ̀ṣì ti ní kí ẹ máa jẹ́ okra nítorí pé ibẹ̀ làjẹ́ wà, ibẹ̀ lóṣó wà. Kí là ń parọ́ fúnra wa fún? Why are we living in denial? Kí là ń parọ́ fúnra wa fún? Kí lẹ tún fẹ́ ká sọ fún yín? This is Chinatown. Tó o bá gba visa UK, ẹni tó wà ń lé ni o, forget ẹ, o lè dé bíbáyìí. Bó ṣe máa wò náà lélẹ́yìí. Tó o bá tí gba visa UK, bó ṣe máa ó dẹ̀ lè rí báyìí ju pé èmi tún ṣàlàyé fún ẹ ní analysis. Ṣé wọn kí n bá lóye kò lè ṣàlàyé báyìí? Rufai Oseni ní Arise kò lè ṣàlàyé báyìí? Àbátí ò lè ṣàlàyé? Àwọn kan operate pẹ̀lú Nàìjíríà. Ṣó tún rí i pé wọ́n gbé ère sí bíbá? Kí ni significant ère tó ń gbé síta kó tó wọnúlé? Ṣé ó ń fàyàn mọ́ra pé kó wá jẹun ni? No, culture wọn ni. Ìdí tá a ṣe ń sọ fún gbogbo nísìnyí pé mi nation sọ̀rọ̀ nísìnyí, wọ́n gbẹ́dẹ̀ tí mò ń sọ, àwọn náà gbọ́n tí mò ń sọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹja ronú náà. Torí tún rí i pé wọ́n tún ní casino tiwọn. À, kábíyèsí Elédùmarè, ìyá mà ti jẹ wá o. Wọ́n tún ní casino tiwọn ní àdúgbò yìí. Kí la wá ń parọ́ fúnra wa fún? Àwọn kan wá jókòó sí London, wọ́n á máa sọ fún ẹ pé APC is going to fix Nigeria. Jẹ́ kó máa tàn ẹ́. Wọ́n á ní PDP is going to fix Nigeria. Jẹ́ kó máa tàn ẹ́. Wọ́n á ní Obi máa fix Nigeria. Irọ́ ló bá dé. Sórí pé ẹni tó ń wà lórí truck yẹn náà, ọmọ ìlú wọn náà ni. Àní ọ̀rọ̀ èdè ṣe pàtàkì, èdè ṣe pàtàkì. The importance of language. I'm talking about language because Nigeria.
Look at picture, spaghetti Dutch.
Lórí àwọn ọmọ Irish nìyẹn. Mo ti gbọ́ sound, mo ti gbọ́ tó àwọn jà ní ìtọ́ba British fà kò ń ṣe kékeré. So kí là ń parọ́ fúnra wa fún ẹ́? Kí ni ìwúlò Nàìjíríà kan sef? Kí ni ìwúlò Nàìjíríà fún èmi àti wọ? Because kò ní value kankan, kò ní supporting system kankan. Àwọn náà ní ìlú wọn burú o. Àwọn kan ló ń protest nísìn. Protest làwọn eléyìí náà ń protest. State sanctioned forced liver and organ harvesting. Sórí, ah, irú wàhálà wo la wá wà nínú Nàìjíríà? Sórí náà. Thank you, thank you. Ẹ sórí náà, àwọn náà ní problem lọ́dọ̀ tiwọn. So why are we living? Sórí pé wọ́n kíá òjò rọ̀, òjò rọ̀. Ah, tàbá ní kẹ́yìn jáde nísìn ẹ̀, Kóìkì send owó sí mi. Tó bá send owó sí mi, à ní lọ sí rally, à ní lọ sí protest. Ìkan làwọn eléyìí ń ṣe nísìn. They don't care. Òjò yẹn tuntun bẹ̀rẹ̀ rẹpẹtẹ. À ní pẹ́ gbé broadcast wálẹ̀ kó má ba fóònù mi jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ó kù sí gbogbo wa lọ́wọ́ o. Bẹ́ẹ̀ mi ò wá sí Nàìjíríà in another 30 years, màá máa jayé mi lọ níbí. Ìgbà tí bá lè ṣe, màá máa ṣe. Èyí tí bá lè send sílé, màá send ẹ̀ sílé. But n tó wà níbẹ̀ ni pé Nàìjíríà, sórí pé báǹkì tí wá, sórí pé báǹkì náà, sórí pé wọ́n tún respect wọn, sórí pé HSBC tún wá gbé báǹkì wá bá wọn níbí. Má ní òun lọ sí ọ̀nà jíjìn, wọ́n tún wá sókè. Mo tẹ̀lé lè rí láyé mi ṣá bí wọ́n ṣẹ̀ tún ṣẹ̀ ṣe léyìí ni. Torí àjọ mo ti ń gbàgbà kọjá, mo rí bí. Sórí pé wọ́n tún fi èdè, wọ́n tún fi ṣe báǹkì HSBC UK. Ìwọ máa sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́ ànómùgọ̀ ní ẹsẹ̀. Ah, òjò yìí ti pẹ́, ó ti bẹ̀rẹ̀ rẹpẹtẹ báyìí. Anyway, ẹ̀yin tèmi, ẹ jẹ́ ń gbójú mi wọlé kẹlẹ̀ kọ́ má sọ pé mi náà sínú ẹ̀. Ẹ mo wá kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ń hide sábẹ́ bíbà. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo tó ń pè nílẹ̀ Yorùbá. Ẹ gbogbo àwọn bá wa ní gbogbo tá à ń sọ yìí yé, ó yé gbogbo wọn pátápátá, ó yé wọn. Tí bá délé, màá lọ máa mu nǹkan gbóná, màá lọ máa mu lemon àti lime. Àníṣe eléyìí tá a gbé dání ṣe pàtàkì. Mo ti sá sábẹ́ ibì kan nísìn. Ẹ́, why are we living in denial? Kí ló dé tá à ń parọ́ fúnra wa? Why are we lying? Mo kí Pastor Mo, just reason, mo kí ẹ. Why are we telling lies? Is not going to work. Nigeria is a crime scene. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà ní bíbá, because kọ̀ọ̀kan wọlé, ó lè hold ẹ̀ padà. So mo ti fẹ́ máa kọjá lọ, mo wá ní ah, ní Chinatown, mo gbọ́dọ̀ fi wọ̀nyí. Ó ti tójọ́ 3 tí mo ti gbà bíbá kọjá.
Àwọn náà ní oúnjẹ tiwọn. Oúnjẹ wọn dẹ̀ máa ń dùn báyìí. Ẹ oúnjẹ wọn kan ló ń ṣò níbí báyìí nísìn. Sórí take away ni sórí náà sórí oúnjẹ wọn sórí. Àwọn náà ní oúnjẹ tiwọn. Àwọn náà ní oúnjẹ tiwọn. Àwọn náà máa ń jẹran bíi tiwa báyìí ni. Sorry. Thank you. Did you have a great time today?
Yes, very good. You?
I had a beautiful time.
Just wait.
And I wish him, who cares?
Exactly. We're all here for the same reason.
It's only for once in a lifetime.
Exactly.
I never witnessed the 1952 of Queen Elizabeth, so why not?
No. Exactly.
So have a great evening. Ẹ̀hẹ́n, ẹ̀ tá a bá sọ bẹ́ẹ̀, ẹ ìwọ náà pọ́n wọn lé ni, mo gbọ́dọ̀ máa bú wọn ní ìṣojú wọn bẹ́ẹ̀. So ẹ̀yin tèmi, Koiki Media, sórí pé Chinatown yẹn náà, sórí bó ṣe gùn tó, sórí bó ṣe gùn tó, mo sì rìn dé sálẹ̀. Òun náà ló tún lọ ní left báyìí, òun náà ló tún lọ ní right báyìí. A nírí jù bẹ́ẹ̀ lọ lórí tètò tìsín. Ẹ̀ mo kí gbogbo ọmọ Yorùbá lọ́tún lọ́sì, mo kí gbogbo orí adé ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ bá wa tètè dá sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kí ayé ọmọ Yorùbá lè ní ìlọsíwájú. Ẹ òjò ń rọ̀, kò dá kò dífá. Ẹ fóònù mi nìkan mo máa protect. Have a very good evening. Koiki Media, Chinatown. Shout out to you all. Bye for now.